Wá sí Báíbù Kùránì tí ó ń pa àwọn èèyàn sí tí àwọn èèyàn tara wọn gbẹ̀sìn, ṣé ó wà bẹ́ẹ̀ àbí kò wà bẹ́ẹ̀? Láìsí èméjì, mùsùlùmí, èyí tí mùsùlùmí bá mọ̀ nínú ìmọ̀ lókùngbà tí kò bá ti kọjá àlà, bẹ́ẹ̀ sì ni tí ó bá ti sọ ìsọkúsọ, tó bá mọ̀ nínú ìmọ̀ ní pípa àwọn èèyàn sẹ́sìn. Tó ti yé mùsùlùmí, tó bá mọ̀ nínú ìmọ̀ kó pa àwọn èèyàn sí ẹ̀sìn, ìyẹn ni wípé òǹdíwọ̀n tó mọ̀ òun náà ni òǹdíwọ̀n wá sí tí ó mọ̀ ṣe. Bó dẹ̀dá sí pé àwọn tí wọ́n ń ṣe àwọn comparators láwùjọ wa, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n ń kọjá àlà. Ìyẹn á mú wọn kí wọ́n sọ àwọn nǹkan míì tí wọn ò nímọ̀ nípẹ̀. Ìyẹn á mú wọn kó dá sí pé àwọn ẹni wọ̀nyí, àwọn tó nílẹ̀ nínú ẹ̀sìn wọ́n mọ̀ tako. Kí ló fà á? Torí pé ìmọ̀ wọn ò débẹ̀. But ordinarily, gbéyàn jẹ́ mùsùlùmí, ṣọ́ọ̀bù ti tèmi shop 13 ni, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi shop 14 ni. Ìjẹ́ mùsùlùmí mi at least bóyá nínú wà ni, nínú ṣe sí ni, yóò mọ̀ jẹ́ wà sífẹ́ nìyẹn. Gbà míì ó lè bùkátà sọ̀rọ̀ ẹnu kánà afáìdàkùn ẹjọ́ ẹ bá wa dá ẹ rí ẹ, òun ló ṣe léyìí, ó yá mi lówó ni, ó wá lóun fẹ́ gbèlè tó dàbí ò dá wọn náà ẹ mi tí wọ́n bá mi kì í ṣàfà o, dó mo máa ń sàbẹ̀ kì í ṣàfà mi ní sọ̀rọ̀ nípẹ̀ ara wọn máa tí ẹ mọ̀ ẹnu èlé ò da, Ọlọ́run ṣe léwọ̀ kí ẹ mọ́ sọ jù bẹ́ẹ̀ lọ. Tó ti so gbogbo mùsùlùmí kọ̀ọ̀kan ló ní challenge, ló lójúṣe dáwà tí ó ṣe tó ti, ṣùgbọ́n kí ẹ mọ ipò tó wà, kó sì mọ ìwọ̀nba tí ìmọ̀ tó wọ̀n ní tó wọ̀n nínú ìmọ̀ ẹ̀sìn. Tó tá a bá ti ṣe jù bẹ́ẹ̀ lọ kò sí láìpí, ṣùgbọ́n tó bá ṣe ju agbára rẹ̀ lọ, ó ṣe é ṣe kó dá sí pé ládá tó fẹ́ gbà nínú iṣẹ́ olóore yìí kó bọ́ fún un. Ìlànà afáwọn sọ pé irú àwọn yẹn bẹ́ẹ̀, ma yufsidu akthar mimma yuslih, ní táwọn ènìyàn yóò mọ bàjẹ́ láwùjọ yóò pọ̀ ju tó mọ tún ṣe lọ. Ẹ̀rí nígbà tí yẹn wá tó lòun mọ Bible dáadáa, ó mọ gbogbo verses, ó mọ Genesis, ó mọ Old Testament, ó mọ gbogbo ẹ̀. Ẹni yìí kò wá mọ àwọn àlàyé Kùránì dáadáa. Ẹ̀rí pé tí ẹni yóò mọ tí yóò mọ bàjẹ́ á pọ̀ ju tó mọ tún ṣe lọ. Irú ẹni bẹ́ẹ̀ ni mo takò pé ànábì wa Ìsá Jésù ò ní padà wá mọ́. Irú ẹni bẹ́ẹ̀ ni mo sọ pé ara àwa mùsùlùmí, àwa gbọ́n, àwa dá, àwa nímọ̀ tó tó, a kì í wọ bàtà nílé ilé ìjọsìn wa. Ẹ̀rọ àwọn Christian, àwọn ọ̀dẹ̀, àwọn tó ń yọ̀bùn, wọ́n máa wọ bàtà wọ ṣọ́ọ̀ṣì wọn láì mọ̀ pé bàtà gan káwọ̀ gan mọ́ṣáláṣí gan ó tún dáa. Tó dé sí so ẹni yẹn yóò mọ̀ tako ní tó rinlẹ̀, á sì mọ fi rinlẹ̀ ní tí ò sínú ẹ̀sìn, torí pé ìmọ̀ ẹ̀ kéré. Àmọ́ tí yẹn bá mọ, tí yẹn bá gé aṣọ rẹ̀ ní òǹdíwọ̀n sáìsì rẹ̀, so irú ẹni kò sí láì fi ń bẹ̀. Àpẹẹrẹ pọ̀ láàárín àwọn sọ̀hábà. Àwọn sọ̀hábà ìpelepele làwọn náà wà. Tó ti àwọn àfọ́ onímọ̀ hadith ń bẹ nínú wọn, onímọ̀ fíkì ń bẹ nínú wọn, onífatuwa ń bẹ nínú wọn. Tó ti ẹ máa ń sábẹ́ mi, ó lè mọ́ gbà ju hadith kan wá lọ. Abubakar radiyallahu anhu ta'ala, wọ́n ka hadith tó gbà wá kò tó 40, kò tó 40, kò tó 40, a sì mọ́ kò tó wà nínú ẹ̀sìn Islam. Bọ̀dọ̀ àwọn Abdullahi ibn Abbas, àwọn Abdullahi ibn Umar, Abdullahi ibn Mas'ud, Abdullahi ibn Amr ibn As, àwọn eléyìí àwọn àgbà nínú àwọn onímọ̀ ni. Dépò ọmọ lọ́kọ̀rọ̀ bá wọn gan. Abubakar náà mọ́ lọ́kọ̀rọ̀ bá olórí àwọn mùsùlùmí, Umar mọ́ lọ́kọ̀rọ̀ bá, Uthman, àwọn kùlàfà. So ní kálukú ló mọ bó ṣe ẹlòmísì ní tó máa bá ní, ah, èmi ò mọ̀ o, yá lọ bá báyìí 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 báyìí, yá lọ bá Abdullahi ibn Umar, yá lọ bá. So tí yẹn bá ti gé aṣọ rẹ̀ ní òǹdíwọ̀n sáìzì rẹ̀ kò ní ṣó títí. So eléyìí ní ẹ̀kọ́ tó yẹ kó ní kálukú wa ká dìmú. Yálà ẹni tó ṣe comparative ni àbẹ́ni tó ṣe comparative, gbogbo oníkálukú wa láṣẹ wá sí fáwọn èèyàn lọ́nà kàbí lọ́nà kejì. Ṣùgbọ́n kó ní kálukú kó fi mọ lórí wọn bá òǹdíwọ̀n ìmọ̀ rẹ̀. Ìyẹn ò ní mọ̀ oúnjẹ olóúnjẹ comparative ni, àdìsí gan ò tí yé ẹ, Kùránì gan ò mọ̀, ẹ̀kọ́ àdìsí ò mọ̀, ẹ̀kọ́ fíkìú, ẹ̀kọ́ ṣẹ̀ríà ò mọ̀, òrẹ̀ ló ṣe comparative. Ó wá ti wá gbogbo John, gbogbo Baptist, gbogbo Paul, gbogbo kí ló ti á lórí tán. Kò sígbà tó ní wọn takora wọn. Bẹ́ẹ̀ sì ni àwọn Christians nìyí, agbọ́rọ̀ wà very very careful, ká ṣọ́ra gan láti mọ dọ̀rọ̀ wọn nù. Torí pọ́rọ̀ wọn ọ̀nà mẹ́ta ni. Èyí tí ó bá sọ, tí wọ́n sọ tó wà nínú táwa náà ní lọ́wọ́ àgbà wọlé. Àyíbẹ̀ẹ̀kọ́ bá tako gan, Ìyẹn ti ṣorí ibú nìyẹn. Dé ìntẹ́sìn wọn gbádànù tó bá sọ àgbàdànù, ẹ̀sìn wọn ò gbádànù, bẹ́ẹ̀ lẹ̀sìn wọn ò sọ kíláàsì lórí ẹ̀. Àwọn wà dákẹ́. Sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn kọmọdé wọn fẹ́ dákẹ́, wọ́n máa fẹ́ lo reasoning, wọ́n fẹ́ lo làákàyè tí wọ́n fẹ́ lo tó ti yé. So ìwé dá sí pé ìyẹn gbọ́dọ̀ ṣọ́ra dáadáa láti lè fáwọn èèyàn ní dáwà. Náà
Gẹ́gẹ́ bá ṣe gbọ́ pé ó dáa kí èèyàn máa ṣe sọ́dákọ̀. Ẹnu wọn fẹ́ kọ́ mọ́sálásí ń sìn, for instance, but àwọn mọ́sálásí tán fẹ́ kọ́ yìí, nǹkan tó máa jáde ń bẹ̀ bẹ́ẹ̀ ni, bóyá àwọn ọ̀rọ̀ tó máa jáde ń bẹ̀ bí wá sí nǹkan tó máa ṣe aburú fáwọn èèyàn ni. For example, kò yẹ pé tí wọ́n bá kọ́ mọ́sálásí yẹn tán, wọ́n máa ní Ọlọ́run ti ṣépè fáwọn àwọn oní náà ní ìyá bá wọn gbogbo pàlàpàlà bẹ́ẹ̀. Ṣé èèyàn lè bá wọn ẹ̀ ṣé èèyàn lè assist cause wọn pé kéèyàn?
assist wọn. Àwọn mọ́ṣáláṣí tí wọ́n fẹ́ gba fíṣẹ̀ bílẹ̀ láti mọ̀ pé àwọn ẹni yìí oníbídíà ni wọ́n fẹ́ kọ́ mọ́ṣáláṣí, ìjà lè ràn wọ́n lọ́wọ́ lórí ẹ̀ láti lè fi kọ́ mọ́ṣáláṣí. Ó ti yé. Bákan méjì ni, tí a bá rí wípé agbègbè ibẹ̀ yẹn wọ́n bùkátà sí mọ́ṣáláṣí, ká ràn wọ́n lọ́wọ́ lórí ẹ̀. Tá a bá rí pé wọ́n bùkátà sí mọ́ṣáláṣí, ká má ràn wọ́n lọ́wọ́. Tó ti yé. Lórí mọ́ṣáláṣí nísìn níbòmíì bí ṣọ́ọ̀bù ni, bí ṣọ́ọ̀bù ni níbòmíì. So àwọn mọ́ṣáláṣí tó máa ń kọ́ tàrí pé ọ̀nà tó ń gbà á béèrè fún mọ́ṣáláṣí kì í ṣọ̀nà tí àbí àwọn kan míì tán ṣe ń bẹ̀. Tá bá rí pé aburú yẹ fúyẹ́ sí dáadáa tó pọ̀ tó jáde níbẹ̀, ká ràn wọ́n lórí ẹ̀. Olórí sí wọ́n gba fíṣẹ̀bílẹ̀ láì fíṣẹ̀bílẹ̀ sẹ̀bílẹ̀ láì wà rọ̀ṣúlì ẹ̀dá kọ́ mọ́ṣáláṣí Káàbà ìnáwó ni ló gbé dúró ibà iná kìí kan ọ̀hẹ́ alájọ́ ọ̀rọ̀bọ̀ ẹ̀ mọ́ wá ní àfáàwà tó ń lọ àfáàwà oríṣiríṣi àwọn ọ̀rọ̀ mọ́ ń sọ irú yẹn aburú yẹn kéré, ká ràn wọ́n lọ́wọ́. Àbáwọn méjì mọ́ ka Kùránì ní kakúkà, ká ràn wọ́n lọ́wọ́ lórí ẹ̀ torí pé mọ́ṣáláṣí ilé Ọlọ́run ọba ni tó ti yé. Mọ́ tó bá dá sí pé àwọn tó jẹ́ létò mọ́ṣáláṣí gangan fún rẹ̀, àwọn tí ó mọ táṣọ kalẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ tó mọ̀ ṣe ń bẹ́ tako tó lọ́wọ́ bá fẹ́, ká mọ́ ràn wọ́n lórí ẹ̀ tó ti yé. Mọ́ṣáláṣí wọ́n sọ mọ́ṣáláṣí di disco dancer, wọ́n máa ti fẹ́ kínu ká sì mọ̀ pé mọ́ṣáláṣí ìbọn àwọn tó fẹ́ kọ ìmọ̀ eré nìyẹn, wọ́n á ti gbọ́ fẹ́ ṣe kọ́ wọn ní sọ la ilaha illallah wọ́n wọ́n jó lọ tàbí eke máa kò jó láyé ọkùnrin abúlé mọ́jọ́ láyé obìnrin títí tí ìṣẹ́jú 5 àdẹ̀mọ́pọ̀ fẹ́ kọ́ mọ́ṣáláṣí kúrò àwọn èèyàn àníran wọn lórí ẹ̀ títí látàrí pé àbí wọ́n tó mọ́ ń tẹ́sọ sílẹ̀ nínú mọ́ṣáláṣí záwíyà bí ẹni tó fẹ́ jẹ mọ́mú mẹ́ olórí àwọn kọ̀dìríyà ni, olórí àwọn ṣàṣìlíyà ni, olórí àwọn ẹ̀hẹ́ kúrò àwọn ẹ̀ka wọ́n ràn wọ́n lórí ẹ̀ torí pé ìràn wọ́n lórí ẹ̀ wọ́n tún fi lágalẹ̀ lórí ìbàjẹ́ sí. Ṣùgbọ́n pé àwọn nǹkan ṣe ń bẹ̀ nínú àwọn ìbàjẹ́ tó kéré ni, so ká ràn wọ́n lórí ẹ̀. Wallahu alam. Number 3. Náà àwọn obìnrin ṣé béèrè wa? Number 3. Náà.
Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n pé ọkùnrin tí ó bá ní ìyàwó tó bá fún ní ìyá rẹ̀, ṣé ó wà bẹ́ẹ̀ fún obìnrin náà tí ó bá sọ pé ẹ̀rọ sọ pé bí obìnrin jọ wá sí ó jọ so obìnrin bẹ́ẹ̀ kó náà wá sí iṣẹ́.
Náà ìbéèrè gidi náà fà béèrè. Ìbéèrè gidi kìí ṣe ìbéèrè tá máa ń gbòòrò sí. Níta bí wọ́n náà ní mọ́tà sọ mẹ́. Ìbéèrè gidi làfà béèrè, jazakumullahu khair. Mọ́sálà yìí, mọ́sálà tí ó kẹnu nù. Kọkùnrin kóbìnrin àwọn òṣìṣẹ́ pé ókè àfà máa ń wò fàfà ẹjọ́ dádì mi. Etí yín bí etí dádì mi, ẹ̀yìn bí ẹ̀yìn dádì mi ni. Ǹjẹ́ tí ó tún lè padà fẹ́ àbí kò lè padà fẹ́? So àwọn onímọ̀ ní ìyà pẹ̀lú lórí ẹ̀. Ó ti kò rẹ̀ dá sí pé ọ̀rọ̀ tí ó nílẹ̀ òun náà ni wípé ìṣesí yẹn kì í sábà wáyé lọ́dọ̀ àwọn obìnrin. Ọlọ́run bá kẹ́ obìnrin gan, làákàyè obìnrin máa ń pé láǹgbìyànjú làákàyè ọkùnrin lọ. Tètè ṣùgbọ́n àwọn obìnrin, àwọn ọkùnrin làákàyè wa ní mọ́ bá ti rí ọ̀rọ̀ love by la ilaha illallah. Tètè ó dá sí pé àwa ni àdánwò kìíní yẹn pọ̀ fún jù. So àwọn àfáà mi wò wípé òfin tó di ọkùnrin ó dobìnrin, òfin tó dobìnrin ó dọkùnrin. Ṣùgbọ́n àgbàbíyà ní ọ̀gọ̀rọ̀, so kìíní yẹn sábà wáyé sí fún àwọn obìnrin. Torí pé obìnrin Láàrin ara wọn, wọ́n lówú láàrin ara wọn. Títí sí wọ́n ní owú láàrin ara wọn. Owú yẹn ò sí láàrin ọkùnrin sọ́kùnrin. Tọkùnrin bá débẹ̀, tọkùnrin kan bá wọlé nísìn, ohunkóhun kó wọ̀, kódà kó ọjà rẹ̀ 100,000. Akọ̀wé báyìí náà Ádàmú gbọ́ àti wà lọ. Ìṣòro tó kọ́ wà wọlé. Àwọn tó bìnrin kan bá wọlé, kódà kó wé kísà. Ó máa wọ báyìí. Àdámọ́ ni. Tọ́lọ́ bá dámọ́ obìnrin, àdánwò sì ni pẹ̀lú láàrin àwọn obìnrin. Wọ́n jowó ara wọn gán, kódà kó má fẹnu sọ̀rọ̀ yóò jowó ẹ̀. Akọ̀wé báyìí náà. Kódà bó tó bá béèrè béèrè, yẹn ní ẹ̀rù máa ń bà wá sí béèrè béèrè. Ṣáà obìnrin ní béèrè, ẹni kò ní sọ̀rọ̀. Ẹni tó béèrè gan, ẹ̀hẹ́ tó bá pé kìí kan. Torí pé àwọn bóyá sọ̀rọ̀ gan ọbẹ̀ ẹgbẹ́ wọn pé ah ṣó nìkan ló mọ̀rọ̀ sọ ni? Ṣó nìkan náà ni ó nìkan nìkan. Àwọn ọkùnrin àríyàn rò, owó sẹ̀mọ́, owó ìyẹn, owó ilé àbá rò pé kìí kan. Ṣùgbọ́n Ànábì ní ẹ̀yin obìnrin mùsùlùmí ẹ má máa tijú mọ́ndàlá àwọn obìnrin Madina, àwọn obìnrin Ansar, wọ́n èyí tijú láti béèrè anything láàrin ara wọn gangan. Àmọ́ kò wọ́pọ̀ fóbìnrin, kò wọ́pọ̀. Ǹjẹ́ aṣèwáṣí níbi kan lókòkò níbi ìkómọ náà ni pàtàkì níta ló ní béèrè o, ó wá pẹ́ àwọn ọkùnrin béèrè béèrè, obìnrin kan, ah, obìnrin kan wá lákìtì ọkàn òun ní béèrè, ó béèrè kí ó béèrè kejì, wọ́n wá béèrè kẹta báyìí, àwọn ọkùnrin wá ó ti tẹ̀yẹ náà jókòó ó ti tó, àwọn obìnrin ẹgbẹ́ ẹ̀ ni o, ní tó sì ń béèrè dẹ̀ ni ó wúlò fún wọn. Bóbìnrin ṣe rí nìyẹn. Tó láàrin ara wọn, Ọlọ́run bá dá owó yẹn sí wọn láàrin ara wọn. Jésù láàrin ara wọn, ọmọ sábà máa ń jowú ara wọn. Ṣùgbọ́n àwọn ọkùnrin àwọn ò ráyè. Ṣùgbọ́n àdánwò tó tún wà fọ́kùnrin, òun lọ̀rọ̀ fẹ́, òun lọ̀rọ̀ fẹ́. À ẹni tó bá ṣe níyàwó lọ́dọ̀ ẹ̀ kò sóbìnrin kankan máa ń láyé tó ju ìyàwó ẹ̀ lọ. Ìyàwó mi ni o, à kò sí obìnrin mi. Ìyá rẹ̀ ń gọ́, à màmí àwọn náà bí mi, àwọn náà bí mi. Tí o nífẹ̀ẹ́ ọ̀nà béèrè, àwọn náà bí mi, àmúní ọ̀yà à. Ṣùgbọ́n ìfẹ́ àdámọ́ náà nìyẹn náà. At the same time, àdánwò náà tún ni. Yìí ló máa ń dẹ́ mú yàn kọjá la pé ah, akọ̀ wo sùnsùn ni, akọ̀ pé ah, ìyàwó mi ó ṣáà dàbí ìyá mi àjẹkẹ́ bá. Tó bá ti fẹ́ dé level yẹn, kéèyàn ara panu mọ́. Tó ti yé. Nítorí yóò fi sọ kó rò lẹ́mìí. Kó bá rò lẹ́mìí, ìdájọ́ ò sí lórí ẹ̀. Ọlọ́run bá kẹwàá pé níta bá ń rò lẹ́mìí kò ní pè wá lẹ́jọ́ lórí ẹ̀. Pé pé kò ṣe dandan tí ẹ̀ mọ́ rò lẹ́mìí. Tó bá pọ́n bí wálé ayé rò lẹ́mìí. Ah, bó ni ìyàwó náà ṣe áfáyín tó, a máa fi ìyàwó wa wé ìyá wa pálapàla nìyẹn. Ìyá tó máa ń sọ ọmọ ní Ọbátúndé Ìyábọ̀, tó ń tara wọn, ẹbí ọmọ ẹ̀sọ́ ní Ìyábọ̀, ìyá yín tó kú tó dé, ọmọ yẹn yóò wá ṣẹ̀, ẹ wà lẹ́ ń nà, ẹ mọ̀ pé ìyá yín tó nà, ìyá yín lẹ́ ń nà o. Ọmọ yóò wá ṣẹ̀ lọ́kùnrin, ẹ wà máa nà, bàbá yín tó kú lẹ́ ń nà, ẹ kún ò lè sọ ní Túndé, ẹ má sọ ní Babátúndé. Now, ṣé bẹ́ẹ̀ wà obìnrin? Nọ́mbà kí ni? Nọ́mbà 4. Ẹ̀yin ò ní nọ́mbà. Ẹ̀yin nọ́mbà? Ah, ó ní next week ṣáàlà. Now, nọ́mbà 4. Nọ́mbà ni, nọ́mbà ni.
Ẹ̀yin ló kàn.
Nọ́mbà 4 àbí? Ta nọ́mbà 4?
Èmi máa kọ́ àbáyé máa fàyè.
Ẹ gbọ́dọ̀ kó fáwọn nọ́mbà 6 àbí? Ok, yeah, now, yeah. Now.
Nípa black market kí ni ẹ̀sìn ojú òun ẹ̀sìn Islam fi wò, àti pé association tó wà ní Nàìjíríà, association tíjọba fọwọ́ sí, kí ni ṣé ìdájọ́ tó jẹ́ nípa association ìjọba?
Wọ́n ní kí wọ́n pè ní black market. Black market oná pè ní ọjà dúdú. Kìí ṣe ojú òkùnkùn o, torí ọ̀sán náà ń ta, wọ́n ń ta lọ́sàn-án, wọ́n ń ta láàárọ̀. Ìdẹ́sìn. Ṣe rí ìgbà míì ìsìlá terminology nígbà míì ó máa ń dá wà lálẹ́. Black market, tó máa ní black market ní àwùjọ tètò wà, òun ni pé káwọn ẹmọ tàǹtí ìjọba fọwọ́ sí. Tó ti yé, wọ́n dẹ̀ máa arrest wọn, tó ti yé nísìn. But ìgbà míì black gbólóhùn black market kò ní túmọ̀ sí ọjà tí ìjọba fọwọ́ sí. Tó ti yé sí, ó lè túmọ̀ sí ọjà tí táwọn aráàlú tí wọ́n rà lọ́dọ̀ ìjọba. Tó ti yé sí, wọ́n rà àmọ́ rà lọ́dọ̀ ìjọba. Bí pé ìjọba Nàìjíríà máa ń fọwọ́ sí àwọn union àwọn tó náà ṣe black market nígbà míì, wọ́n fọwọ́ sí yìí tó kúmọ̀ sí pé ọjà wọn kìí ṣe Contraband ìjọba tí jẹ́ pé ìjọba ò fẹ́ tó ti yé. So ká má gbọ́ pé black market ọjọ́ òkùnkùn, ọjà dúdú. So ọjà dúdú làwọn ó tún sí láwùjọ wa. Ìtumọ̀ ní pé tá a bá rà ó rọrùn kí n tá a rà kó da, ó sì lè mọ́ da. Ọjà dúdú torí kìí ṣe òkùnkùn, ọlọ́pàá rà, àmì rà, everybody ló ń rà, sójà rà, ìdẹ́sìn governor, everybody ló ń rà, tó kìí ṣe òkùnkùn mọ́. But tá a bá rà petrol ẹlẹ́fẹ́ rà, ẹ fẹ́ ra petrol 10 litre, so 7 litre petrol, 3 litre kerosene, wọ́n ti ní ìtẹ̀fọ́ mọ́ra wọn. So ọjà dúdú yóò yé. So because ìjọba fọwọ́ sí union wọn tó láwọn gbé kalẹ̀, ìjọba fọwọ́ sí ìdẹ́sìn irú ó ti ẹ̀pọ̀ bẹ́ẹ̀, ó ti ẹ̀pọ̀ ọ̀nà ta dọ́là nísìn, àwọn bureau de change nísìn, wọn kì í mú wọn náà tó ti. But èyí tá bá lọ rà, tá bá lọ change owó ní central bank àbáwọn conventional banking, wọ́n ní àwọn yẹn white market ni wọ́n tó ti. But àwọn bíi mọ́là wọ́n ní black market. Ìjọba ní pé gbólóhùn yẹn kì í ṣe gbólóhùn pé ọdún tà fún wa ọjà haramu ni, no. Ní sọ ni pé ọjà wọn kò wà official, a lè lọ rà kó lọ wọ́n tó ti yé. Lórí àti pé ńgbà mi ṣe ọba ní réètì iye tó ń ta dọ́là nìyí, $1 bẹ́ẹ̀ ayé báyìí ni, tó bá dé black market ó máa jù bẹ́ẹ̀ lọ because ó ti di àtọwọ́dọ́wọ́ tó ti yé. So kò sí láìfì níbẹ̀. Ṣùgbọ́n ní ìlú míì tó ti yé sìn, tá bá travel lọ sí Amẹ́ríkà, ìlú Saudi, ìlú Islam, àbáwọn ìlú mi tó jẹ́ ìlú kèfèrí, ẹ̀hẹ́, ká má gbọ́ black market ibẹ̀ yé sí ọjà dúdú o, ká gbọ́ yé sí ọjà òkùnkùn. So black market níbẹ̀, wọ́n máa arrest àwọn èèyàn tó máa wà involved níbẹ̀.
Ẹni yẹn máa ń bá lọ ní ìlú wọn wá ní ẹni yẹn máa ń bá lọ ní ìlú nígbà tó wà ní market.
Now ẹ ó máa ṣòro láti lè sọ pé ṣé petrol náà ni àbí ó máa ṣòro láti sọ pé bá petrol fáwọn tó ń ta petrol kìíní pé black market ni, ó máa ṣòro torí pé àkọ́kọ́ náà kìíní yẹn ti di làlúrí fáwọn aráàlú. Ndésìn àwọn èèyàn lè sustain, wọn ò lè ṣẹ̀mí láì mọ́ rí. Ndésìn bí àpẹẹrẹ nísìn, water corporation kò sí mọ́, wọ́n wà bí aláìsí náà ni àbí? Ok, àwọn ń romi lọ́dọ̀ àwọn tó wà ládùúgbò, kí làwọn yẹn? Green market àti black market, ẹ̀hẹ́, wọ́n pọ̀ káàkiri ládùúgbò wa. Tàbá nípa ní black market náà ni o. Yes, black market ni, kì í ṣe petrol nìkan tó pé black market. Omi tá ara náà black market ni, torí pé ìjọba tó bá yá wọ́n máa mú wọn. Ìjẹsìn but bọ́lá lè fẹ́ ṣe, a máa sustain, a máa live, a máa ṣẹ̀mí. So ìyẹn láàfin ní dá ìjọba lọ láàárín yẹn, ìjọba láti supply omi tá a máa fún wọn tó máa ti wá rí èyí tá ń pè black market yẹn, a ní tú sí ọjọ́ òkùnkùn. Ìjẹsìn a kà kókó ni ọjà dúdú tó dá sí pé tabada omi ẹlẹ́mọ̀ dà ó wà ní mọ́lọ́jọ́ra bọ́ọ̀wọ́ dá jùlọ fápẹ́kalẹ̀ báyìí èèyàn lè mú ìṣesìn. But gbọ́nà pé kejì bọ́ọ̀wọ́ táàpù náà ni ọ̀nà ń tà ìṣesìn now.
Ìbéèrè mi ni pé irú àwọn kan báyẹn, èèyàn kan wà ó ṣiṣẹ́ lọ́dọ̀ ọ̀gá, ó kọ́ṣẹ́ ọ̀gá.
Now
So ó wá gbà tó ṣe freedom.
ó ń kọ́ṣẹ́. Now
So ó wá lọ bóyá bí ọdún mélòó kan ló fi gbà ìbọn.
ó yẹ kí ni?
Ọ̀gá yẹn bí ọdún mélòó kan ló fi gbà ìbọn.
Ok,
Ọ̀gá yẹn wá pè pé kó wá ṣe freedom. Ó ṣáà lọ káàkiri débi pé bóyá kò wá tí ì rí ọwọ́ mú bí kan. Wọ́n á sọ fún pé ìgbà tí ìwọ náà lọ sí freedom yìí ò jẹ́ kó wọ́n á fẹ́ wò pé ojú wo ni Islam fi wo kíní yẹn pé èèyàn kan kọ́ṣẹ́ kò padà lọ ṣe.
freedom. Freedom wàlímọ̀ ní freedom. Ó jẹ́ Islam fi wo freedom táwọn yẹn máa ń ṣe wàlímọ̀ ni. Wàlímọ̀ sì nìyí kò túmọ̀ sí kankan ju wípé a dúpẹ́ pé a ti parí iṣẹ́ lọ, pa ti kọ́ṣẹ́ yanjú. So àìmọ́ ti ṣe kò lè affect èèyàn ló gbà tí a máa ti dúpẹ́ lẹ́nu. Ó lè ní ìgbà míì ó lè fowó dúpẹ́ kó fún àwọn èèyàn kó ràn yàn lọ́wọ́ tó ti. So wàlímọ̀ ni ò tí ì ṣe. Ah, wọ́n lọ́mọ dúpẹ́ o, mo kọ́ṣẹ́ plumbing work ó ti di 10 years, èmi náà ti dọ̀gá lé ní o, wọ́n lọ́mọ dúpẹ́ bẹ́ẹ̀ tó kò ṣe freedom o, àìsàn mo ti kọ́ṣẹ́, ó ti ọdún ẹ̀ ti pé sórí ẹni yẹn tó bá dúpẹ́ lọ́dọ̀ ó ti tó. Náà nítorí kan kù ní pé ok, ẹ̀tọ́ ọ̀gá la fẹ́ wò nísìn, ṣé àìmọ́ ti ṣe ẹ̀tọ́ ọ̀gá ṣó lè affect oríire ọmọṣẹ́ tó ti sìn? Tó bá dá sí pé Nípìnlẹ̀ mọ́jẹ̀mú tá a bá wọn gbé náà ni pé a ṣe freedom tó ti yé. So tí ò bá sí kápá, àìmọ́ ti ṣe freedom yẹn kò lè affect mi orí ọmọṣẹ́. Ṣùgbọ́n tí kápá bá wà fọmọ tó ti yé, àìmọ́ ti freedom ó lè affect ẹ̀ torí pé ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ wà lọ́rùn ẹ̀. Náà tó bá yẹ pé ọmọ tó wá ní kápá ṣùgbọ́n máa ń wo aburú tó máa ń wáyé níbi freedom ló ìfẹ́ ṣe, ìyẹn ló tún lè affect oríire ọmọ tó ti yé. Ló pàtẹ́ pé tó bá ti ní affect oríire ọmọ, ó yẹ kí ọmọṣẹ́ kó ṣe, torí pé àdéhùn tó wà láàárín wọn àti ọ̀gá ààrin tó tako nẹ́sì Islam tó ti sìn kálá ṣe freedom, Islam ò tako. Bá a bá ṣe ṣe olè Islam fẹ́ wò. Now number okay 7 now.
Ẹni tí kò dáa kí a máa sọ ọ̀rọ̀ ẹ̀yìn. Ìyẹn pé ẹni kan fún wa ní ọ̀dà ká sọ ọ̀rọ̀ ẹ̀yìn méjì. Wọ́n fẹ́ sọ ilé fún wa ní ọ̀dà láyé.
Jẹ́ ìfọ́lẹ́yọ̀ kan bẹ̀. Nínú ẹ̀, òun náà ni tí ẹnìkan bá ṣẹ̀ ẹ́ tó ti tó náà tó wá gbowó lọ́wọ́ ẹ̀, ó sì mọ̀ pé tó bá sọ fún mi, má bẹ́ gbowó ẹ̀ padà lọ́wọ́ ẹni yẹn, ó wá sọ fún mi. SARS bábá bábá ẹni bábá bábá ẹ̀ ṣe báyìí o, ọ̀rọ̀ yìí náà ló ń sọ àbẹ́rẹ́ yìí kan. So bẹ̀rẹ̀ Islam ò tako yẹn. So a lè ká sọ̀rọ̀ yẹn lẹ́yìn torí pé a fẹ́ gba ẹ̀tọ́ wa tó wà lọ́wọ́ ẹ̀. Ká wá sọ fún ẹni tí ó lè bá wa gbà lọ́wọ́ ẹ̀, Islam ò tako yẹn. So ti yé. Abẹ́ eléyìí náà, abẹ́ ẹyọ kan yìí, ká sọ̀rọ̀ yẹn lẹ́yìn, kán lè ba lè bá wí. Kán lè bá lè bá wí. Sọ fún ọmọ yẹn kó má dé ibà yìí mọ́ o. Gbogbo àwọn wá sí ibà yìí, ẹ sọ fún o, ẹ bá mi sọ fún o. Ọ̀rọ̀ ẹ̀ lásọ lẹ́yìn ẹ̀ náà, but Islam ò tako yẹn. Wáyé sáàsìlà.
Ẹjọ́ mo fẹ́ bèèrè question lórí wọ́n sọ pé tóbìnrin bá ń travel pé ó máa mú ọkùnrin lẹ́yìn tó jẹ́ bí ẹ̀.
Ok, ah. Bẹ́ẹ̀ni.
Ìbéèrè mi ni pé ní situation tó wá jẹ́ pé bóyá kò sí ní ọ̀dọ̀ àwọn òbí ẹ̀ bí bàbá ẹ̀ ló máa lọ sí school àbí àbúrò, kí ni ó wà ní?
Tó bá dá sí pé obìnrin yẹn bá wà nílùú kan tó dá sí pé òun nìkan ló bá rẹ̀ ń bẹ̀. Ṣó ti yé? Tó bá wà nílùú kan tó dá sí pé òun nìkan ló bá rẹ̀ ń bẹ̀, bóyá ó jábọ́ síbẹ̀ ni o. Àbí wọ́n jọ wọ́n bẹ̀ pẹ̀lú fámílì. Fámílì wá kó kúrò. Ìdésìn, fáṣọlá lé wọn kó lẹ́kọ̀ọ́ bí àpẹẹrẹ, òun sì dúró látara bẹ́yà pé ó wà ní skul, ó dúró. So làlúrí nìyẹn, irú obìnrin yẹn ó lè travel láì má ní maram, torí pé ó fẹ́ lọ bá maram ẹ̀ náà ni tó dé sí. So ó lè travel láì má ní maram.
Tó wá jẹ́ pé ẹni yẹn bóyá ó lọ sí school, tó lè jẹ́ pé ẹni tó yẹ kó tẹ̀lé ẹni yẹn ó máa lọ sí yunifásitì.
Ó fẹ́ wọ skul àbí? Ẹ kó wọ skul lẹ́kọ̀ọ́. Kò gbọ́dọ̀ náà
Tí school Èkó kò gbé.
kò gbé, kó náà kò gbé. Ẹ tó yẹ pé skul bá, tí skul èkó bá wù kó ó fẹ́ kí kó náà máa dé, kó máa sọ pé ah ẹ káàbọ̀, ẹ láti skul, nílẹ̀ láti skul. Àbí kò bí ti cut off. Ẹ̀hẹ́ tó wà bí ti cut off. Sórí ẹni kó tún ṣe, kó tún jáàmù ṣe. Tó ti yé. Ṣe rí ọlásùn tó ti lọ ni. Ó yẹ ká láyé wá púpọ̀ lórí ọ̀rọ̀ yẹn gan. Ọ̀pọ̀lọpọ̀ àtàlà ń kàwé. Ìlànà tá à ń gbà kàwé àti ìlànà táwọn Pọ́ọ̀lù, Paulina, Chinyere, wọ́n ń pọ̀ wọ́n fi ń kàwé, ìlànà fi ń kàwé. Mùsùlùmí lóbìnrin tó bá ti mọ̀ pé máhàrámù ò ní rọrùn fóun láti mọ bóun lọ sí inú Ìlọrin, kó mẹ́kọ̀ọ́, kó mú lásù, kó mú Unilag, tó ti yé. Tó bá wọn pé ah rárá o, kò ní rọrùn sẹ́ pé ibi tí wọ́n fẹ́ kóun lọ nìyẹn. Ní olè náà kábà lọ kọ́ṣẹ́ náà ní falùbáríkà sí kákó ibi iṣẹ́ táwa kọ́. Tó ti yé, tábà kọ́ṣẹ́ ọlọ́ni falùbáríkà sí, àmẹ́yẹn tó kàwé gbẹ̀ngbẹ̀ ìwé tó kà gan kò fi jẹun, pàápàá jùlọ àwọn obìnrin. Akọ̀ǹkà náà ní kí láfi ń ṣe. Èdè gbẹ̀ngbẹ̀ náà, ọ́fíìsì wa, kíchìn náà ni. Obìnrin tó bá ní pé kò rí bẹ́ẹ̀, kó bẹ̀lẹ̀ ọ̀kọ́lọ̀ kó yọ kíchìn kò nínú ìgbésí ayé. Ẹ̀hẹ́n, tó túmọ̀ sí pé kíchìn bẹ́ẹ̀ dẹ̀ ní adẹ̀ nídìí ẹ̀, a nídìí kíchìn gan. So tó bá fẹ́ mú skul, obìnrin gbọ́dọ̀ wo number one, priority number one ní kó wo máràmù ẹ̀.
Wọ́n sọ pé òun ní maram tó máa bóun travel lọ ní lọ ní Kwara Poly, ẹ̀sà òkè, ẹ̀kíní kan kíní kan, kó gbódógbódó sẹ́kọ̀ọ́, kó mú lásù, kó mú unilag ọ̀hún, kó mú àkwẹ́ẹ̀dì tó ti tó bá mọ̀ pé ó gbọ́ ẹ kò wú lọ, kí ló ṣe ẹkọ́ náà? Kó ṣe sùúrù. Bọ̀tọ́ bá kó lọ márì, another option, kó márì kó lè ba lè ní maram. Tó bá márì, Alhamdulillah, òun àtàfó òjò mọ́ lọ, wọ́n lọ bá bá láṣìírí. Ah, ìsọkúsọ nìyẹn o. Ọ̀rọ̀ ẹ̀rùn ìsọkúsọ ni. Gbogbo obìnrin mùsùlùmí, yálà ó ti márì kò tí márì, gbọ́dọ̀ ní maharam. Obìnrin mùsùlùmí kò gbọ́dọ̀ rìnrìn àjò, kò gbọ́dọ̀ travel láì má ní maharam. Tó má ní maharam, òun ni yóò jẹ́ ọkùnrin tó ti yé, yóò jẹ́ mùsùlùmí. Ó di mélòó? Ẹni tó rí ẹ pé ẹni tí tó ti bàlágà, àwa ó lè jọkọ àbí kó jẹ́ nínú mọ̀lẹ́bí. Tó bá ń sọ mọ̀lẹ́bí, tí a sì gbọ́ pé nínú ẹ̀kọ́ fíkìú kìí ṣe ẹ̀gbọ́n ọmọ ẹ̀gbọ́n bàbá wa o, àbí ọmọ ẹ̀gbọ́n àbábúrò ìyá wa lọ́kùnrin, ìyẹn kọ́ o, ìyẹn lè fẹ́ wa o, ìyẹn lè jẹ́ mahram fún wa o. Tánìyẹn
Ẹ kò í ṣe mahram náà.
ẹ ká lọ ṣákìrì pẹ̀lú ẹ̀rọ kó bá ṣe mahram. Àwọn ní kí ní báwọn? Alhamdulillah. Dádì ẹ̀ bá lọ, dádì ẹ̀ tí ìbò ní dádì tí bàbá bá ti wá kú tó ti yé à ní wọ́n kàwé ẹgbọ́ o. Nígbà ọ̀rọ̀ ní àjòlá ń tìtì o, kò rẹ̀ ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ skul lásùwà, wọ́n strike, wọ́n ní pẹ́ resume, ìlàgì wà session lápẹ̀ ẹ̀ so ọ̀rọ̀ travel là ń sọ. Kódà kó fẹ́ lọ sí Hajj, bí a máa dé Hajj lóbìnrin nìkan, kó mọ̀ tẹ̀sán Hajj gan Saudi Arabia, kókò balẹ̀ báyìí ní Jẹ́dà, bóyá gbẹ́sẹ̀ kẹlẹ̀ báyìí, ẹsẹ̀ tó gbé kalẹ̀, ẹsẹ̀ òsì yóò gbọ́ ọ̀nù plane padà ní. Obìnrin ò lè wọ́ bẹ̀yẹn, torí pé tó tánàbì sọ ni pé anábì ní obìnrin mùsùlùmí, ó ní obìnrin tu'minu billahi wal yawmil akhir, tó nígbàgbọ́ nípa Ọlọ́run àti ọjọ́ al-qiyamah, fala tusafir, kò gbọ́dọ̀ rìnrìn àjò illa ma'a dhi mahram, àbẹ́tọ́ ní mahram tó ti yé. Àmì sọ nìyẹn dáyà ájì ni, ìwé ni, owó ni, ohunkóhun kó lè jẹ́, ohunkóhun kó lè jẹ́, kò gbọ́dọ̀ dá rìnrìn àjò tó ti yé. Àwọn afáà mi lè mọ̀ sọ pé ẹ tó bá lọ tí ìfọ̀kànbalẹ̀ bá wà ndésìn, bóyá wọ plane, bóyá wọ kíní kan, ara plane náà máa ń rape tó ti yé, kò sí tó lè ṣẹlẹ̀. Then ààrí ẹ̀rí anábì ò sọ fún wa reason, kò sọ fún wa pé torí ìfọ̀kànbalẹ̀ ni ó ní kó wọ́n dà travel tó ti yé. Ní àsìkò kan náà, àwọn àfáà wa Ibn Hazmi, arákùnrin kan bẹ, ó máa ń kó àwọn obìnrin lọ sí Hajj tó ti yé. Àwọn ará ẹ̀sìpẹ̀sẹ̀ gan pé ah, ẹni yìí dá, ẹni yìí dá ní kíní kan, ẹ máa bọ̀ wá, máa kó yín lọ, yóò kó àwọn èèyàn lọ, yóò kó wọn dé láì ní bá wọn ṣe ránu. Lójú àwọn ọgbẹ́ ẹ̀, eléyìí dá ndésìn, eléyìí nífọ̀kànbalẹ̀. Nígbà tó ṣe tí ṣètọ́ ni ó lò ó kó obìnrin mẹ́sàn kan lọ́ndọ̀ kan ndésìn, wọ́n wá ń bọ̀ láti Hajj, gbogbo wọn ló fún lóyún, gbogbo wọn ló fún lóyún tó ti yé. So ṣètọ́nù, tí ṣètọ́nù bá mú níbì kan, yóò mú níbì kan tó ti yé. So aburú ni, wàláhì aburú ni. Náà obìnrin dá travel nísìnyí, ó wà nínú mọ́tò, wọ́n fẹ́ ṣèbàjẹ́ pẹ̀lú ẹ̀, ta ló fẹ́ gbé? Ta ló fẹ́ gbé? Kódà bóyá pé tó mú dání gan, ẹni tó jẹ́ ilé ìjà ni ló ṣàlẹ̀ ní, ah, wọ́n tẹ̀lé, wọ́n lè tijú ẹ̀ mọ́ lára. Kódà pé dídì nǹkan ló mú dání, wọ́n rò bẹ́ẹ̀ torí ẹ pé ni pé ah, ó dẹ̀ pé ẹni tó jọ mọ́tò nìyẹn fílẹ̀ o, láì mọ̀ pé ẹni tó ṣàpù ni. Káyọ̀ fún wa pé òun nìkan, ordinary lòun nìkan ló wà nínú mọ́tò, kò sí tí ó lè ṣẹlẹ̀. Then ìyẹn kọ́ ní tánàbì sọ fún wa pé sábàbí anábì ní ọ̀rọ̀ gbàgbọ́ ni kò gbọdọ̀ ṣe tó ti. So ẹni tó bá fẹ́ kàwé ní Maiduguri ó lè lọ, ní Sokoto ó lè lọ, ṣùgbọ́n kò ní maram. Tó bá ti wá sí maram, kó kàwé ní nílùú ẹ̀. Pèsè tó bá ráyè kàwé nílùú ẹ̀, kó kọ́ṣẹ́, kó bẹ̀rẹ̀ kọ́lọ̀ kó fa àlùbáríkà sí. Ibi táwọn wá níbi ìwé abẹ́bẹ́jẹ náà ni, owó náà là ń wá. Ó kàwé, ó kàwé, owó náà là ń wá. Tó lọ́wọ́ bá àlùbáríkà sí ẹ́ tí yàn kọ́ orin náà nìyẹn. Ẹnìkan béèrè kan ti wà ní ibà yìí, ìbá mi ka béèrè yìí.
Ìyẹn ní àpẹ láàrin àwọn àfà. Tó bá rọrùn fún láti lè dúró, ó dá. Tó bá rọrùn fún, ó lè filẹ̀ sọ́run kó bá bọ̀ wálé. Nam ọjọ́ wo tẹ́tí kà ah ìgbọ́dá fún kí ni ẹ ní ìgbọ́ dáadáa ni wọ́n bínú ẹ́. Ok, ah, ó lè ní ìkódá, wàláì kò dá. Ẹ̀dẹ́ká ẹ̀dẹ́ká. Ok, ọ̀rọ̀ tó wà lábẹ́. Ok, mo ń gbọ́. Ẹ̀dẹ́ká ṣọ́ra, pàápàá jùlọ àwọn obìnrin tá ń borí, kò dá, wàláì rìbá ni, a sì ń jalè, a sì bẹ̀rù Ọlọ́run pẹ̀lú. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ó fẹ́ ra omi 1 litre kọ́ ní kí nìyẹn, 1 litre a wá fún, ó wà gbọ́n, wá gbọ́n, wà dẹ̀ sanwó kíní yóò tẹ̀ nídìí wà síná. Ó lè ná, ó lè ní ìwà jìbìtì ní ìjọba gidi. No, ká má ẹ káà má gbà, káà má gbà, káà má ṣe, káà má ṣe. Tó má gbà ká ṣe, ká má ṣe, because ṣẹ́rí ta fẹ́ ṣẹ́ yẹn. Ok, owó kí la fẹ́ san? Owó one bucket la fẹ́ àbí jerrycan kìíní yẹn ee náà pè náà wọ́n ní 20 20 20 naira bí? Ok, báfù, báfù, ok, báfù èlé máa ra báfù. Ok, wọ́n ní 20 naira, wọ́n 25, iye tẹ́ bá rà. Owó kí la fẹ́ san? Owó báfù kan náà ká ṣẹ́ òǹdíwọ̀n, ká ṣẹ́ yẹn, kí ló ń díwọ̀n ẹ̀ tó dé sìn àdọ́gbọ́n béèrè fi sí ni ká ṣẹ́ omi. Àtẹni tó ń sọ fún bàbá onírẹ̀ sí pé ọmọ ẹ bá mi fi sí bákan náà ni. Tó bá wà pé bọ́kẹ́tì kan ò tó, ó dẹ̀ fún 100 naira, fẹ́ gba change 80 naira, kúkú rọra bọ́kẹ́tì méjì, kó gba 60 naira lọ́wọ́ ẹ̀. Tó dé yẹn dájú pé kó ara bọ́kẹ́tì kan, kó máa ṣàánú ẹ̀, kó máa ṣe sàárà fún ẹ. Èso onísàárà onísàárà pé èèyàn bá ní ju 20 naira lọ o nígbèésí ayé ẹ o, ó dẹ̀ ní ju omi tó ju báàfù kan lọ. Yálà ó ní kó ṣe, ó ní kó mọ́ ṣe, kó tún tọrọ sí. Ṣùgbọ́n ẹni tí ò ní, ẹni tó ní jù bẹ́ẹ̀ lọ, má expect. Mùsùlùmí ìfẹ́ kò dá kí mùsùlùmí kó máa expect pé kó máa fi kún nǹkan fóun àbí kó máa bóun ṣe nǹkan. Kò dá bẹ́ẹ̀. Tó ti yé, tó bá lówó ẹ̀ lọ́wọ́ ra náà ẹ ṣe àìmọ́ ọ̀rẹ́ mọ́ rẹ̀ mi, owó mi wà fúnra mi. Tó ti yé, because ẹni tí wọ́n ní kó ṣe, wọ́n fi sí fún ni. Ṣé wọ́n lẹ́tọ̀ọ́ fi sí? Bá lẹ́tọ̀ọ́ fi sí, onígbà change. Kí last question yẹn?
Now, wọ́n ní
Ẹ tó bá ti kún, kò sí láìfi níbẹ̀. Ẹ tó bá ti kún, a gbọ́dọ̀ ṣe ní nam.
wọ́n béèrè pé bí àwọn family ìyàwó best family bá ṣe máa ń kọ
Nam.
ṣé ẹ tó bá obìnrin pé ṣé halal ni àbí haram ni fún láti gba, pé búra yẹn sọ fún pé haram ni láti gba bídíà, sorry, pé bídíà ni láti àwọn
Pé bídíà ní líìsì? Kì í ṣe bídíà o. Àwọn bọ́dà ká ṣe sùúrù tábà lówó kálà lówó. Wọ́n kọ líìsì fún wọn, ó di next week ṣáàlà. Wọ́n kọ líìsì fún yàn yẹn fẹ́ àwọn wọ́n kọ líìsì gbọ̀ngàn náà. Èwo ni bídíà ń bẹ? Tí ẹ bá lágbára ní kíyàn sọ, tí ó gbà tó máa ti béèrè nǹkan tó takẹ̀sìn, eléyìí mi lágbára, eléyìí máa fagilé, máa fagilé, máa fagilé, máa fagilé, máa fagilé. Tó bá lágbára ẹ̀ kó ṣe. Ṣùgbọ́n tí sísà gbọ́dọ̀ mọ̀ nìyí pé tó bá yẹ pé before akidu ó ní wọ́n kọ líìsì fún brother yẹn, wọ́n dẹ̀ fẹ́ kó mú tó wà nínú líìsì wa, ẹ̀hẹ̀, sísà yẹn á ka gbogbo líìsì yẹn kún kí ni sadaki. Tí wọ́n bá fẹ́ra wọn mọ́, tó bá lóun fẹ́ sísà mọ́, òun fẹ́ brother mọ́, á dá gbogbo ẹ̀ padà fún mọ́. Tó bá yẹ pé lẹ́yìn akidu ló bá wáyé, á ka sadaki títí ẹ̀ kún sadaki yókù, á kà kún ibà gift. Tó sì yẹn ni tọ́pọ̀ kí gbọ́dọ̀ wá ní ara o, ara lè ibi díẹ̀ náà ṣe lè lóde tó kọ́kọ́ list ìrọ̀ o. Òkè tó bá kọ ẹ pé sadaki ló wá béèrè nǹkan, wọ́n kọ list gbogbo ẹ lọ bí èlò 10,000 àbí 100,000. Òkè sísà wọn ti akọ list, sísà wá béèrè pé òkè sadaki mi 1 million ni, ṣé súná nìyẹn? Tó kankan náà ni tó ti so tó bá kọ́ ń bẹ̀ òní tá máa wò. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.